Sí ìròyìn lérèfé látòrí ẹ̀rọ ayélujára. Ruth Ọlájídé ní orúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wí pé ìjìyà ńlá ni ó wà fún ẹnikẹ́ni tí ó bá lòdì sí ìjọba tàbí ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà sọ eléyìí níbi ìgbàlejò àwọn olùdarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re nílé ìjọba ní ìlú Àbújá. Ó tẹ̀síwájú wípé ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ òun lógún, bí ó tilẹ̀ jẹ́ wípé ètò ààbò jẹ́ ọ̀kan gbòógì ìdojúkọ tí a ní lásìkò yìí, ṣùgbọ́n ìjọba rẹ̀ kò ní rẹ̀wẹ̀sì láti kojú àti láti ja àjàṣẹ́gun lórí ọ̀rọ̀ náà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ tí ń gbógun ti ìwà ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà ti fi àwòrán gómìnà ìpínlẹ̀ Kogi ìgbà kan rí ẹni Yahaya Bello sórí ìtàkùn ayélujára gẹ́gẹ́ bí ọ̀daràn tí wọ́n ń wá pẹ̀lú ẹ̀sùn ìṣowókúmọkùmọ èyí tí ó lé ní 80 bílíọ̀nù náírà. Yahaya Bello ni ó yẹ kí ó fi ojú ba ilé-ẹjọ́ ní àná òde òní tí ó kọ̀ ni wọ́n ṣe ń wá a, tí wọ́n sì wí pé ẹnikẹ́ni tí ó bá ní ìmọ̀ ibi tí ó wà tàbí bí wọ́n ṣe lè rí i mú ni wọ́n ní kí ó kàn sí wọn tàbí àgọ́ ọlọ́pàá tí ó bá súnmọ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, àjọ tí ń dáàbò bo ẹ̀tọ́ àwọn oníbàárà lórílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ ètò ìpọndandan láti fi iye owó sí orí ọjà nínú àwọn ilé ìtajà ńlá látàrí bí wọ́n ṣe ń fi owó lé owó ọjà, bí ó tilẹ̀ jẹ́ wípé owó náírà ti ń níyì sí i tí ó sì yẹ kí owó ọjà ti wálẹ̀. Ètò yìí ni ó bẹ̀rẹ̀ ní ìlú Àbújá lánàá òde òní tí ó sì wà láti rí i dájú wípé ìdẹ̀rùn bá àwọn oníbàárà. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, lẹ́yìn àwọn ọ̀rọ̀ tí ó ń lọ lórí ìtàkùn ayélujára tí ó wí pé ilé-ẹjọ́ pọn ní dandan fún Wùmí, aya olóògbé Ìléríolúwà Alọ́ba tí a mọ̀ sí Mohbad, láti ṣe àyẹ̀wò láti mọ bàbá ọmọ rẹ̀ ní àmọ̀dájú, ní Wùmí ti fèsì wípé òun kò tíì gba ìwé àṣẹ kankan láti ilé-ẹjọ́ wípé kí ó ṣe àyẹ̀wò náà. Ọ̀rọ̀ yìí ni ó wáyé láti ẹnu agbẹjọ́rò rẹ̀ Táíwò Ọláwálé, tí ó sì ṣe àfikún wípé òun ìbá ti rọ̀ ọ́ láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ bí wọ́n bá ti gba irú àṣẹ bẹ́ẹ̀. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ìlúmọ̀ọ́ká òṣèré Tonto Dikeh ti fún ọ̀rẹ́ rẹ̀ ìlúmọ̀ọ́ká òṣèré Uche Maduagwu ní ilẹ̀ àti mílíọ̀nù 2.5 náírà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ òtítọ́. Uche ni ó sọ eléyìí di mímọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀ nígbà tí ó dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ fún ẹ̀bùn náà. Èyí ni àwọn olólùfẹ́ rẹ̀ ti ń kí i kú oríire. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, ìlúmọ̀ọ́ká òṣèré Etinosa Idemudia ti lo ìtàkùn ayélujára rẹ̀ láti gba àwọn òbí ní ìmọ̀ràn lórí ètò ọmọ bíbí. Ó wí pé ó sàn láti ṣẹ́ oyún ju kí wọ́n bí ọmọ náà sínú ìṣẹ́ òun ìyà. Ó sì yẹ kí ó jẹ́ ìtàpá sófin láti bí ọmọ tí o kò ní agbára láti tọ́. Ó tẹ̀síwájú wípé kí wọ́n lo rọ́bà ìdáàbòbò tàbí kí wọ́n yọ oyún tí ó bá ṣèèṣì wáyé, nítorí ẹni tí ó bá ní oyún karùn-ún láì ní iṣẹ́ gidi lọ́wọ́ á máa mú ojú àwọn ọmọ náà ráre. Èyí ni àwọn ènìyàn ti ń sọ ìhà tí wọ́n kọ sí ọ̀rọ̀ náà lórí ìtàkùn ayélujára. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, lẹ́yìn tí a gbọ́ wípé ìlúmọ̀ọ́ká Obianuju Catherine Udeh tí a mọ̀ sí DJ Switch wà ní àhámọ́ àwọn ọlọ́pàá ní DJ Switch ti wí pé ìbanilórúkọjẹ́ ni ọ̀rọ̀ náà. Ní DJ Switch wí pé kí gbogbo àwọn tí ó bá gbé ìròyìn náà ṣe àtúnṣe ní kíákíá kí òun tó fa ọ̀rọ̀ náà lé agbẹjọ́rò òun lọ́wọ́. Léyìí tí ọlọ́pàá tí ó ń rí sí ìbáṣepọ̀ ọlọ́pàá sí ti ìlú ẹni Benjamin Hundeyin ti tọrọ àforíjì fún àṣìṣe ọ̀rọ̀ náà, tí ó sì wí pé DJ Commissioner Wise ni ó wà ní àhámọ́ wọn tí kìí sì ṣe DJ Switch gẹ́gẹ́ bí òun ti sọ ṣáájú. Kò ní jù báyìí lọ fún abala ìròyìn lérèfé fún ti àsìkò yìí. Ruth Ọlájídé ni oníròyìn yín. Ó dàbọ̀.